Ẹ káalẹ́, ẹ káàtàárọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Aṣojú gbogbogbò tó sì tún jẹ́ mínísítà fún ètò ìdájọ́ Lateef Fagbemi SAN ti sọ wípé ìṣèjọba tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí ti ń fún ètò ìdájọ́ orílẹ̀-èdè yìí lókun àti agbára sí i. Aṣíwájú gbogbogbò ń sọ̀rọ̀ yìí níbi ayẹyẹ kan tí wọ́n fi ń yẹ́ adájọ́ òṣìṣẹ́ fẹ̀yìntì ti ilé ẹjọ́ gíga, ìyẹn adájọ́ Amina Adamu Augu sí. Akọ̀ròyìn wa ní ilé ìgbẹ́jọ́ Chukwunonso Nwabueze ló jábọ̀ ìròyìn yìí. Oríṣiríṣi àlàkalẹ̀, àgbéyẹ̀wò àti àrísí ni wọ́n ti gbé fún ìfilọ́lẹ̀ abẹ́rẹ́ àjẹsára fún jẹjẹrẹ ẹnu ilé ọmọ ní orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tí wọ́n yóò fi ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ tí wọ́n yóò ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ bẹ̀rẹ̀ láti ọjọ́ 24 oṣù kẹwàá ọdún yìí jákèjádò ìpínlẹ̀ 16. Àwọn àlejò lórí ètò òwúrọ̀ wa, ìyẹn Good Morning Nigeria, gbàgbọ́ wípé pẹ̀lú àfọkànsí àti ìtara ẹni àti ṣíṣe àmúlò abẹ́rẹ́ àjẹsára àti ohun tí ó ní abẹ́rẹ́ àjẹsára àwátì àrùn jẹjẹrẹ ilé ẹnu ọ̀nà ọmọ yóò di àwátì tí a ò ní rí mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Lydia Samson ló jábọ̀ ìròyìn. Ní ìrántí ọmọdébìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Rose, àyájọ́ ọjọ́ Rose lágbàáyé àti ìrànlọ́wọ́ fún àwọn aláìsàn tó bá ní àìsàn jẹjẹrẹ ni ó ti di ohun tí wọ́n ń ṣe ìrántí rẹ̀ báyìí. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olóògùn òyìnbó nípa ọjọ́ tí wọ́n yà sọ́tọ̀ yìí ló ti ké gbàjarè bóde fún àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìlera ní orílẹ̀-èdè láti lè mọ láti máa mójútó ṣíṣe ìtọ́jú àwọn tó bá ní àrùn jẹjẹrẹ jákèjádò orílẹ̀-èdè. Aisha Uba Ali ni ó ní ìròyìn yìí. Wọ́n ti rọ àwọn ọ̀dọ́ ìlú Ìmẹ̀kọ láti jẹ́ kí wọ́n jẹ́ ọmọ ìlú rere tí kò ní ba àṣà àti ìṣe ìlú Ìmẹ̀kọ jẹ́ nítorí ẹ̀ka àti ìpínlẹ̀ tí ìlú náà jẹ́, kí ìgbà ẹ̀kẹ́ wọn sì fọwọ́ tilé bí ìgbà láàmù tí fọwọ́ tògiri. Gbajúgbajà òǹsọ̀tàn ní káàkiri àgbáyé, Emeritus Professor Anthony Ìjàọlá Aṣíwájú ló sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ èyí tí wọ́n yà sọ́tọ̀ fún ti ayẹyẹ àyájọ́ ọjọ́ Ìmẹ̀kọ Àgbérèkòtì ti ọdún 2023 yìí. Lukman Adéfẹ̀sọ̀ ló jábọ̀ ìròyìn. Lára àwọn ohun tí wọ́n yà sọ́tọ̀ fún ti ayẹyẹ ọdún 55 ti àyájọ́ ọjọ́ Ìmẹ̀kọ Ìgbìnrẹ̀kọ̀tì ti ọdún 2023 yìí ni pípéjú pésẹ̀ jọ kí ìrun Jímọ̀ papọ̀ ní mọ́ṣáláṣí ńlá ti Ìmẹ̀kọ, níbi tí ìmáàmù àgbà Sheikh Abdulkareem Abdulmujib ti ń rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n fi ìfẹ́ tó jinlẹ̀ bá ara wọn lò, léyìí tí Ọlọ́run yóò san ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ lẹ́san. Imam Sheikh Abdulmujib nínú wáàsí rẹ̀ náà ló ti ń rọ tolórí tẹlẹ́mù, ọba, ìjòyè, ọmọdé, àgbàlagbà, ọ̀dọ́, obìnrin àti ọkùnrin ìlú Ìmẹ̀kọ kí wọ́n wà ní ìṣọ̀kan, kí wọ́n sì fi òótọ́ inú bá ara wọn ṣe, léyìí tí yóò mú ìlú Ìmẹ̀kọ onídàgbàsókè. Nígbà tí ìmáàmù yìí ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún jẹ́ kí ayẹyẹ àyájọ́ ọjọ́ Ìmẹ̀kọ 55 àti àtúntò 150 ọdún, ìyẹn 130 years resettlement, ó tún ṣojú òun. Òun wá rọ gbogbo àwọn tí wọ́n wà nínú mọ́ṣáláṣí náà kí wọ́n súnmọ́ Ọlọ́run ní pẹ́kípẹ́kí, kí wọ́n sì máa sìn ín tọkàntọkàn. Níbí ni a ó ti mú ẹni dádúró fún ti ìròyìn alẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook àti YouTube NTA Ìjẹ̀bú Òde. Ìdòwú Ògúnbàjò orúkọ tèmi. Ó dàárọ̀.